Ayẹyẹ ìgbéyàwó láàárín ẹbí Ṣóàga nílùú Abẹ́òkúta, olú ìlú ìpínlẹ̀ Ògùn, àti ẹbí David láti ìpínlẹ̀ Abia ló ṣe àfihàn ìjẹ́kanṣoṣo orílẹ̀-èdè Nàìjíríà. Bí ìdàpọ̀ mímọ́ náà ti mú kí ẹbí méjèèjì papọ̀ sílùú Abẹ́òkúta. David kò fi ojú pa àṣà rẹ́ bí ó ti kó gbogbo ẹrù ilé ìyàwó wá pérépéré láti wá tọrọ Ọmọ́tọ́lá gẹ́gẹ́ bí aya. Níbi ayẹyẹ àpèjẹ náà, alága Ọ̀gbẹ́ni Babátúndé Olúgbàwàsá rọ lọ́kọ-láya náà láti fi àyè gba ìfẹ́ tó gbilẹ̀ láàárín wọn, kí wọ́n sì ní ìfọkàntán nínú ara wọn àti pé kí wọ́n má fi àyè gba ẹnì kẹta. Àwọn òbí kò lè pa ìdùnnú wọn mọ́ra bí wọ́n ti gba àwọn lọ́kọ-láya náà lámọ̀ràn láti fi Ọlọ́run ṣe ìpìlẹ̀ ilé wọn. Ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí níléeṣẹ́ NTA Katsina, Àyìndé Ṣóàga, tí ó jẹ́ ẹ̀gbọ́n àgbà fún bàbá ìyàwó, gbà wọ́n lámọ̀ràn láti máa gbé pẹ̀lú ìfẹ́. Àwọn lọ́kọ-láya náà pàápàá fi ìdùnnú wọn hàn bí wọ́n ti ṣèlérí ìfẹ́ tí kò lábàwọ́n. Níkẹyìn, wọ́n gé àkàrà òyìnbó, wọ́n sì fi ijó fi ṣe àfihàn ìdùnnú wọn.